Ẹ kú déédéé wòyí. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn rí nǹkan kan kà lórí Facebook ni. So mo ní kí n share pẹ̀lú wa. Ìyá kan ó pe àwọn ọmọ ẹ̀ ọkùnrin, ó dà pé ọkùnrin mẹ́rin ló ní. Bóyá ó dẹ̀ bí obìnrin láàrin, ó ṣáà pè wọ́n. Ó ní wọ́n ṣẹ̀ wọ́n. Àwọn yẹn wá ń pera wọn pé, "Ah, kí la ṣe fún mummy? A rò pa ṣe mummy o." So wọ́n ṣáà wá débẹ̀. Ah, gbogbo wọn jókòó. Ìyá yẹn wá sọ fún wọn pé wọ́n ṣẹ̀ òun. Àwọn ọmọ yẹn wá ní, "But mom, a ṣẹ̀ yín." Ó ní, "No, ẹ ṣẹ̀ mí, but ẹ ṣẹ̀ ọkọ mi." Ó wá béèrè lọ́wọ́ wọn pé kí ni àná? Àwọn ọmọ yẹn wá sọ date àná. Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ ní, "Ah, àná ni ọjọ́ ìbí bàbá wọn." Ó wá kọjú sáwọn, ó ní ẹni mélòó? Bàbá wọn wà ńbẹ̀ níjókòó. Ó ní ẹni mélòó nínú yín ló pe bàbá yín? Wọ́n wá ń wora wọn. Ó ní but tó bá jẹ́ pé òun ni ẹ máa pè òun. Ó ní torí ẹ̀ lẹ ṣe ṣẹ̀ òun. Máa yẹn fẹ́ sọ̀rọ̀, ó ní kó má sọ̀rọ̀. Ó ní kó jẹ́ kóun sọ̀rọ̀. So ó wá sọ fún àwọn ọmọ ẹ̀. Ó ní bó bá ṣe ń ṣe fóun ni kó máa ṣe fún bàbá wọn. Ó ní because bàbá wọn dúró tì wọ́n, pé bàbá gidi ni, ọkọ gidi dẹ̀ ni. Àwọn ẹ wá feel bad, wọ́n wá wo bàbá wọn, wọ́n wá ṣáà sọ mọ́ bàbá wọn, wọ́n sọ mọ́ bàbá wọn pé àwọn sorry. Ó dẹ̀ pọ́kùnrin mẹ́rin ni wọ́n. So àwọn ọmọ ẹ wá pé, so woman yẹn ṣáà sọ fún àwọn ọmọ wọn pé òun pẹ̀lú ọkọ òun ń jáde. Ó fi wọ́n sílẹ̀ nínú ilé wọn nítorí ilé wọn ló ti lọ bá wọn. So àwọn ọmọ ẹ wá pé àwọn ìyàwó wọn nílé pé àwọn ò ní wálé lálẹ́, pé nǹkan báyìí báyìí ló ṣẹlẹ̀. So àwọn ìyàwó wọn, wọ́n wá ní okay, pé kó sùn sílé àwọn parents wọn. So ìyá àti bàbá wọn wá ṣáà jáde, wọ́n gbéra wọn jáde. So ìgbà tí wọ́n wá délé lóru, wọ́n wá rí pé gbogbo àwọn ọmọ àwọn ọkùnrin yẹn ló wà nínú ilé wọn because wọ́n feel bad. So kó tó délé, wọ́n ti ṣó oúnjẹ, wọ́n ti bá àwọn ìyá, wọ́n ti bá ìyá wọn tún lè ṣe. So ọjọ́ kejì, ìyá wọn wá pé wọ́n no, pé it's not done, pé bó bá ṣe ń ṣe fóun ni kó ṣe fún bàbá wọn. And mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni because a lot of us, a kì í ṣe bẹ́ẹ̀. Even though àwọn ọkùnrin yẹn wọ́n máa forí ṣe fún wa, wọ́n máa fẹsẹ̀ ṣe fún wa, but ká kì í pọ́n wọn lé. Ẹ yẹ ká máa encourage àwọn ọmọ pé bó bá ṣe celebrate wa, kó máa celebrate bàbá wọn, because àwọn bàbá míì, àwọn bàbá tíyàn fi ń gbàdúrà ni. And some people are looking at us pé, "Ah, this person is lucky." Àwọn bàbá míì, wọn kò yan ìyàwó wọn kéré. They are always there for the wife, for the children, even for the wife's family. They are on lookout for everything to be okay. So why tá a ṣe bẹ́ẹ̀ yẹn fáwọn náà? Ẹ yẹ ká máa ṣe bẹ́ẹ̀. Ẹ yẹ ká máa ṣàdúrà fáwọn ọkọ wa. Tó bá ṣe nǹkan fún wa, ẹ jẹ́ ká la inú wa ká sọ pé wọ́n ṣe. Ẹ jẹ́ ká encourage àwọn ọmọ wa. Tí ọkọ wa bá ṣe, bàbá wọn bá ṣe nǹkan fún wọn, ṣó ti pé bàbá ẹ̀? Bí ìyá tèmi ṣe kọ́ wa nìyẹn. Màmá mi will call us, àṣẹ ti dúpẹ́ lọ́wọ́ bàbá yín. And I have seen my mom several times. "Bàbá ìbejì, ó ṣe ọkọ mi." That's how I was raised and I do that now. Kò sí nǹkan tọkọ mi lè ṣe fún mi, máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo máa pọ́n lé. Kò sí kí a má jà, but mi ní kó yan ọkọ mi kéré kúrú níwájú àwọn ọmọ mi. I always encourage, ṣé ti pé bàbá yín fún birthday? Ṣé ti pé fún Father's Day? Because ìgbà míì, ìlú tá a wà, àwọn ọmọdé máa wà carried away. Ìgbà míì wọn kì í rántí tèmi náà. I will call them. Ìgbà míì wọ́n lè rántí late, ẹlòmíì ọjọ́ kejì ló máa pè, which is okay. But ẹ ká wà on lookout fún bàbá àwọn ọmọ wa. Ẹ má yẹ ká gba glory tí kò jẹ́ tiwa. When your husband is always there for you, please, please, please say thank you to them. Appreciate them. Ẹ pọ́n wọn lé because baby ló jẹ́ fún wa. Wọn ò ní gbàgbé, wọn ò ní gbàgbé. Ọkọ mi ò lè yọjú ẹ̀ fún ìyàwó ẹ̀. Anẹ́lómi ẹ máa wò wọ́n ta pé báwo lọ ṣe ń ṣe. Wọ́n ní a ò rí, wọ́n ti parí iṣẹ́, wọ́n ti gbé nǹkan jẹ fún ẹ̀yin náà. Ẹ lọ gbé nǹkan jẹ fún tiyín, ẹ parí iṣẹ́ tiyín. Ẹ má wo aago alágo ṣiṣẹ́. Ẹ mọ sacrifice tó ń ṣe nínú ilé fún ọkọ ẹ̀. Ẹni mélòó ló ti pe ọkọ ẹ̀ rí pé, "Ọkọ mi, báwo níbi iṣẹ́? Ọkọ mi, ṣó ti lo oògùn ẹ? Ọkọ mi, kí ló ń ṣe ẹ́?" Ó lè dé láti ibi iṣẹ́ kójú ẹ̀ kó fa ro, kó look sad. Kí ló ń ṣe ẹ́? Ṣó ti lọ rí doctor? Ṣó ti lo vitamins ẹ? Ṣó ti pa àwọn ẹbí ẹ? Kò gbọ́dọ̀ jẹ́ pé àwa nìkan, mí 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 nìkan ni ọkọ wa, because àwọn ọkùnrin yóò kí ń gbàgbé. Ẹ yẹ ká encourage àwọn ọmọ wa. Ẹ má yẹ ká ta àbùkù fún ọkọ wa lójú àwọn ọmọ wa, because wọ́n ń wò wá. Ẹni mélòó nínú wa ló lè gbàdúrà kí ọmọ wọn ọkùnrin kó fẹ́rù wa? Ẹni tó bá ṣàmì ẹ̀, ó jẹ́ pé ó ń ṣe nǹkan tó dáa ni, tó tọ́, tó yẹ.
Bọ́ẹ̀ tó bá lè ṣàmì ẹ̀ tó ń gbé sínú, ó kù díẹ̀ káàtó fún, and it's not too late. Bí ìyá yẹn ń ṣe, ó pa àwọn ọmọ ẹ̀ because kò fẹ́ gba glory yẹn nìkan. Ó rí gbogbo akitiyan tọkọ ẹ̀ ń ṣe lórí àwọn ọmọ ẹ̀, kò fẹ́ jẹ abọ́ abáramóore jẹ bí ọ̀rọ̀ àwọn Yorùbá, because a lot of things la máa fi ń gbẹ̀ṣẹ̀. Some people, wọ́n ti sọ ọkọ wọn di gbẹ̀wù dání, wọ́n ti sọ ọkọ wọn dọ̀dẹ̀. Anything tó bá sọ ní ilé, àwọn ní láṣẹ. Ọkùnrin mi ò máa rí ìyàwó ẹ̀ báyìí, ó máa máa ṣojo ní wọn máa gbọ̀n. Kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó ṣe bẹ́ẹ̀ fòbìnrin náà. Kò yẹ ká rí ọkọ wa ká máa gbọ̀n. But let's call a spade a spade. Tọkọ wa bá ṣe dáadáa sí wa, ẹ jẹ́ ká pọ́n wọn lé lójú àwọn ọmọ wa, because àwọn ọmọ wa, nǹkan tó bá rí lọ́wọ́ wa, tó bá ń ṣe ló máa ṣe ní ọjọ́ iwájú. Tá bá tọ́jú àwọn ọkọ wa, àwọn ọmọ wa obìnrin wa tọ́jú ọkọ wọn. Then àwọn ọkùnrin náà wá rí i pé, ah, ìyá àwọn kan báyìí ló ṣe fún bàbá wọn. They expect that same thing from their wife. But obìnrin míì, they are very rude. Bóyá wọn ò lẹ́kọ̀ọ́ ní ká pè. Wọ́n wá sí Amẹ́ríkà, wọ́n wá sí London, wọ́n wá sí abroad, wọ́n gbàgbé ilé. A lot of people ló make owó ju ọkọ wọn lọ. It's not a big deal. Tọkọ ẹ tó bá ṣàǹṣiṣẹ́, tó ń ṣe pé ó wà níwájú TV tó ń wo CNN lójoojúmọ́, ó lè ṣiṣẹ́ jùlọ, especially àwọn tó ń ṣiṣẹ́ bíi RN, kọ́kọ́ wọn dẹ̀ máa ṣiṣẹ́ ọ́fíìsì, ó wà likely kó make owó ju ọkọ wọn lọ. But yín ò sọ pé kíyàn sọ̀rọ̀ ẹ̀dọ̀ ọkọ nínú ilé, kó jẹ́ pé ọkọ wo ò lè sọ̀rọ̀, á kàn ní ha àní hóhóhóhó, a lè fi lọ́kàn balẹ̀, a máa máa nag, a máa máa belittle ẹ̀. Kò dáa. Ọlọ́run ò fẹ́ ṣẹ̀, Ọlọ́run ò fẹ́ kà, Ọlọ́run ò fẹ́ àbòsí. Ẹ jẹ́ ká ṣe fún ẹlòmíì bá ṣe fẹ́ kó ṣe fún wa, because everything tá à ń ṣe láyé yìí, God is looking down on us. A lè farapamọ́ fún ọkùnrin míì là ń gbọ́ ní èwo ló sì ṣẹlẹ̀ less than a week ní Florida. Bọ̀bọ̀ tó jẹ́ pé ó ń fowó ránṣẹ́ sí ìyàwó ẹ̀ láti Nàìjíríà, obìnrin ẹ̀ dẹ̀ dé ìlú yìí, wọ́n ló bẹ̀rẹ̀ sí rọ́wọ́ mú rọ́wọ́ mú. Ó wá dé ìlú ìtàn, ọkùnrin wá ń ṣe menial job, ó ń wa Uber. Ó ti gbàgbé pé òun ló sọ pé kó máa bọ̀ ń lù, tó fún ẹ lówó, tó kówó fún yín. Ó wá débì, ìka kan ò wá wò ẹ́ ń dì mọ́, tó wá ṣe bí ìyàwó. Kó tó sọ̀rọ̀ wá ti ní kó shut up. Ó wá kẹ̀yìn àwọn ọmọ ẹ̀ sí, to the point tó yẹ pé bọ̀bọ́ yẹn go into depression. Ó wá ra ilé míì, ó ní ilé tó ra yìí, òwò nìkan ló máa move lọ síbẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ̀ obìnrin. Kọkùnrin kí bọ̀bọ́ yẹn, ọmọ márùn lọ́lọ́ ní, ọkùnrin mẹ́ta, obìnrin méjì. Ó kó àwọn obìnrin yẹn dání, wọ́n lóbìnrin yẹn ń ṣerun, ó dẹ̀ ó rí ó mọ orun yẹn ṣó ti kọ́ àwọn ọmọ ẹ̀ náà bó ṣe ń ṣerun. Ó ní kó jókòó táwọn ọmọ ọkùnrin. Ó tún wá ra ilé míì, ó wá nílé tí màá yẹn ń gbé pẹ̀ máa tà á ní pé you just want to be friends now. Bọ̀bọ́ yẹn, they went to the house tí lady yẹn dẹ̀ rà, ó dẹ̀ shoot ẹ̀. Lady yẹn ti kú sí. Bọ̀bọ́ yẹn náà, tó bá pa á lọ fún life imprisonment. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Torí pé ẹ lọ́ọ̀ fi àyè gbà wo obìnrin nílùú yìí, because ó bá pe ọlọ́pàá ń sìn pé ọkọ ẹ fọwọ́ kàn ẹ́, kó tó tẹ̀ wò pé bóyá tòótọ́ ló ń sọ àbí irọ́ ló ń pa, wọ́n á ti lé wọn síta. Àìmọye ọkùnrin ló ti pàdánù livelihood wọn torí ìwà ìkà obìnrin, torí ìwà ìgbéraga tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Another one náà ṣẹlẹ̀, bàbá yẹn náà ó shoot ìyàwó ẹ̀ ní. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tí ó fi jẹ́ pé àwọn ọlọ́pàá wá shoot òun náà, wọ́n sọ àwọn ọmọ di orphan. Ẹlòmíì ló máa tọ́jú àwọn ọmọ yẹn sí. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí nǹkan tá a mú wá sáyé yìí o, kò dẹ̀ sí nǹkan tá a máa mú lọ. Kò yẹ kí ọlá àbí ọlà kó máa kó sí wa lórí. Don't look down on anybody. With a blink of eye, you only lose everything tí yàn ní. Ọlọ́mọ yẹ ká lose ẹ̀mí wa. And a lot of àwọn tó máa ń ṣakọ jù tí mo rí ní abroad yìí, àwọn ọmọ àtàpàtà dìde ni wọ́n, tó yẹ pé tó bá dé ìlú yìí, especially bóyá ọkọ wọn rán ọ lọ sí school, wá di RN, ìgbéraga wá wọ wọn lẹ́wù tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò sí nǹkan tá a mú wá sáyé yìí. Ẹ má yẹ ká push àwọn ọkọ wa tó máa fi ṣe nǹkan tí kò yẹ kó ṣe. Àwọn ọkùnrin míì wà náà tó jẹ́ pé wọn ò dáa, but àwọn ọkọ wa tó dáa fún wa, Ẹ má jẹ́ ká fi ọwọ́ ọlá gbá wọn lójú torí pé a wà lamẹ́ríkà, wà ní London, a wà ní Dubai, a wà ní Switzerland, a wà ní Germany, torí law yẹn ó favour wa. Kódà Ọlọ́run ò fẹ́ kà. Ẹ má yẹ ká ṣe kà. Ká má dẹ̀ gbàgbé gbogbo nǹkan tá à ń ṣe yìí, àwọn ọmọ wa ń wò wá. Ṣé a fẹ́ kí àwọn ọmọ wa tó bá fẹ́ yàwó ọjọ́ iwájú kó ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ wa? Ẹ má yẹ ká ṣe ká o. Ọkùnrin náà ní láti tọ́jú ìyàwó, ní láti tọ́jú ilé kó tó tọ́jú ìta, torọ́kùnrin mi aláṣẹdànù ni wọ́n wá ṣe síta kó tó ṣe sílé. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ẹlòmíì dẹ̀ lọ mú ìyàwó wa náà ní láti fi ṣọmọ ọ̀dọ̀ ní Amẹ́ríkà bíi àbí London. Kò yẹ kó rí bẹ́ẹ̀. But eléyìí, ọ̀rọ̀ tí mò ń sọ ni pé ọkọ tó ń tọ́jú wa, tó nífẹ̀ẹ́ wa, tó ń tọ́jú àwọn ọmọ wa, ẹ yẹ ká nífẹ̀ẹ́ wọn padà, ẹ yẹ ká tọ́jú wọn, ẹ yẹ ká jókòó tì wọ́n, ẹ yẹ ká gbàdúrà fún wọn. Sometimes I will just go to my husband, á ní, "Yomi, kí ló fẹ́?" Màá ní, "I just want to pray for you." Màá dẹ̀ gbàdúrà fún, màá jókòó tì á, sọ̀rọ̀ nípa business, à sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa, à sọ̀rọ̀ nípa àwọn ẹbí wa, ẹbí tí àbí tèmi. I'm not taking anything away from him. I praise him níwájú àwọn ọmọ mi. Ọlọ́run má mú gbogbo wa o. A ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, ìkà ò dá láyé yìí. Peace out, ire o.